Àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Olúwabùkọ́lá Ayako tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, ayé ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ló wà lórí ètò Kò sí Mìmì lénìí. Lórí ètò Kò sí Mìmì lénìí, ẹ díjú, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, ògo ìyìn àti ọlá ní fún orúkọ yín, a fi ògo ìyìn ọlá fún orúkọ yín fún àánú àti oore ọ̀fẹ́ tí ẹ fi pa wá mọ́, tí ẹ fi kà wá yẹ mọ́ àwọn àlàyé ọkàn lénìí. Ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu, ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí, ẹ fi àánú mú wa wà láàyè, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọ̀rọ̀ náà tí a gbéyẹ̀wò lénìí, Olúwa jẹ́ kó ṣe ayé ọkàn àti ara wa ní rere. Kí a jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, kí a má ṣe jẹ́ olùgbọ́ nìkan. Jésù Olúwa wa, àmín, àmín orúkọ Jésù. Kí ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò lénìí? A fẹ́ gbéyẹ̀wò ogun Adoni-Bésẹ́kì apá kìíní, apá kìíní. Nítorí ogun Adoni-Bésẹ́kì yìí ó máa pín sí apá lóríṣiríṣi, ṣùgbọ́n apá kìíní ẹ̀ ni a fẹ́ gbéyẹ̀wò yìí. A ó mú Bíbélì kíkà wa nínú ìwé àwọn onídàájọ́ orí kìíní ẹsẹ̀ ìkeje, ìwé àwọn onídàájọ́ orí kìíní ẹsẹ̀ ìkeje tí ó kà báyìí pé Adoni-Bésẹ́kì sì wí pé 70 ọba ni èmi ké ní àtàǹpàkò ọwọ́ wọn àti ti ẹsẹ̀ wọn, tí wọ́n sì ń sa oúnjẹ jẹ ní abẹ́ tábìlì mi. Ẹ jẹ́ kí a parí ẹ̀ síbẹ̀. Ìwé onídàájọ́ orí kìíní ẹsẹ̀ ìkeje a, abala a ni a kà yẹn. Tí a bá ti wá fẹ́ ṣe apá kejì, a máa ka abala b, ṣùgbọ́n abala a ni ibi tí a kà yẹn. Kí ni ogun Adoni-Bésẹ́kì? Adoni-Bésẹ́kì jẹ́ ọba kan, ọba tí ó burú jáì, ó sì jẹ́ ọba tí ó máa ń jagun, ó máa ń jagun, ó máa ń jà. Ọba yìí bó ti ń ja ogun kò kì í jẹ́, tó bá ń ja ogun, àwọn tó jẹ́ kìṣí, àwọn ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín, àwọn ló máa ń mú. Tó bá ti mú wọn, fún àpẹẹrẹ gẹ́gẹ́ bí a ti kà nínú Bíbélì yẹn, àwọn ọmọ ọba ló máa ń mú àwọn ọba, àwọn ọba tó jẹ́ kìṣí, ó máa mú wọn. Tó bá ti mú wọn, á wá mú wọn wá sí ààfin ẹ̀. Kí ló máa ń ṣe fún wọn tó bá ti mú wọn wá sí ààfin ẹ̀? Á gé àtàǹpàkò wọn, àtàǹpàkò ọwọ́, thumb, àtàǹpàkò ọwọ́, á gé tọwọ́, á gé tẹsẹ̀, á wá kó wọn sí àgbàlá ẹ̀, á wá da oúnjẹ sílẹ̀ wípé kí wọ́n máa jẹ. Mo sọ wípé ogun Adoni-Bésẹ́kì, ogun Adoni-Bésẹ́kì, ogun tó burú jáì ni. Nítorí Adoni-Bésẹ́kì fúnra ara rẹ̀ ó burú, ìkà ni Adoni-Bésẹ́kì, ìkà ni, ó burú jù. Ó sọ ní ibi tí a kà yẹn, 70, 70 ọba, àwọn ọba, àwọn ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín, àwọn 70 ni ó mú, tó jẹ́ wípé ó gé àtàǹpàkò ọwọ́, ó gé tẹsẹ̀ wọn, ó wá kó wọn sí àgbàlá ẹ̀, á wá da oúnjẹ sílẹ̀, á ní kí wọ́n máa jẹ. Ogun Adoni-Bésẹ́kì, lórúkọ Jésù, gbogbo ogun Adoni-Bésẹ́kì nínú ayé ìwọ olùgbọ́ mi àti tèmi, ọ̀run fi wọ́n ṣòfò lénìí. Tí a bá ń sọ̀rọ̀ nípa ogun Adoni-Bésẹ́kì, ogun burúkú ni ogun tó ń fi ní ṣẹ̀sín. Nígbà tí a bá mú odidi ọba tí a gé àtàpàkò ọwọ́ àti àtàpàkò ẹsẹ̀, tá a wá ní pé kó máa sa oúnjẹ jẹ, ẹ jọ̀wọ́, fún àpẹẹrẹ, níbi tí ìwọ olùgbọ́ mi bá wà, ìwọ náà try, gbìyànjú láti wò wò. Ìwọ àtàpàkò yìí, àìdí ẹ̀ wá fẹ́ fi ọwọ́ gàgà mẹ́rin yìí fẹ́ fi mú nǹkan. Ǹjẹ́ ó rọrùn láti fi mú nǹkan bí? Òun ni èmi náà ń gbìyànjú yìí. Kò rọrùn, kò ń ṣe ohun tó rọrùn dáadáa láti fi mú nǹkan. Ó ní tó bá tọ́jú àtàpàkò yẹn, tó wá fẹ́ fi ọwọ́ ilé mú nǹkan, ó máa nira, ó máa nira púpọ̀. Kódà ènìyàn ò ní lè mú ohun náà dání fún ìgbà pípẹ́. Tó bá jẹ́ wípé àtàpàkò wà ńbẹ̀ tí o fa àtàpàkò mú báyìí, ẹ̀hẹ́n, ó rọrùn báyìí torí àtàpàkò ó ti jẹ́ kó rí mú. Ṣùgbọ́n ọba yìí ó ti mọ̀ bí àtàpàkò yìí bó ṣe jẹ́ ohun tó ṣe pàtàkì tó, á wá gé kúrò, á wá fi àwọn ọba yìí sínú ìdààmú, á wá mú àtàpàkò ọwọ́ àti tẹsẹ̀, á gé kúrò kí wọ́n máa fi ọwọ́ wọn sa nǹkan jẹ. Ah, lórúkọ Jésù, gbogbo ogun kógun tó dúró gẹ́gẹ́ bí ogun Adoni-Bésẹ́kì nínú ayé ìwọ olùgbọ́ mi àti nínú ayé tèmi náà, ọ̀run á fi wọ́n ṣòfò lénìí. Ogun tí fi ní ṣẹlẹ́yà ni, nítorí ogun Adoni-Bésẹ́kì, ogun tó máa ń fi ní ṣẹlẹ́yà, ogun tó gé àtàpàkò, ohun tó ṣe pàtàkì nínú ayé ènìyàn tó mú kúrò. Fún àpẹẹrẹ, bàbá wa nínú Olúwa, Pásọ Iyè Adébóyè, wọ́n sọ ìtàn obìnrin kan fún wa. Obìnrin yìí ó bí ọmọkùnrin ẹyọ kan ṣoṣo. Ọmọkùnrin ẹyọ kan ṣoṣo tó bí yìí, Ọmọkùnrin yìí wá lọ sí ìlú òyìnbó. Nígbà tó wá lọ sí ìlú òyìnbó, ní ayé ìgbà tó jẹ́ wípé ọkọ̀ ojú omi ni wọ́n fi máa ń wá láti ìlú òyìnbó yẹn, ọmọ yẹn wá ránṣẹ́ sí ìyá ẹ̀ wípé òun ń bọ̀ láti ìlú òyìnbó, kí ìyá òun wá pàdé òun ní etí bèbè omi. Létí bèbè omi. Ọmọ kan ṣoṣo tí ìyá yìí sì ní láyé lọ́run nìyẹn. Ìyá yìí wá fẹ́ wá pàdé ọmọ ẹ̀. Àwọn èèyàn náà tẹ̀lé ìyá yẹn wá pé ọmọ ìyá yìí ti dé láti ìlú ọba o, ó ti dé láti òkè òkun o, ẹ jẹ́ á lọ pàdé ẹ o. Bí ìyá yìí ti wà ní etí bèbè òkè òkun, etí bèbè òkun ní ọkọ̀ ojú omi tó gbé ọmọ yìí bá dé, ọmọ wá rí ìyá ẹ̀, inú ẹ̀ ti wá dùn pé màámi leléyìí o, látọdún tí mo ti fi màámi lẹ̀. Nínú ọkọ̀ ojú omi yẹn ló ti dìde, ló wá juwọ́ sí màmá ẹ̀. Màmá ẹ̀ náà juwọ́, inú màmá ti dùn pé ọmọ òun ló ń bọ̀ yìí o, ọmọ òun ló ń bọ̀ yìí, ọmọ òun ti dé. Àwọn náà tí wọ́n wá jọ, tí wọ́n wá pàdé ọmọ tó jẹ́ bí ìyá, àwọn náà wà lẹ́yìn ìyá, inú wọn dùn pé ẹni tó ti lọ láti ọdún 5, ọdún 10, 20 ọdún tó tún dé yìí, inú wọn dùn. Bí inú ọmọ yìí náà dùn, ó wá fẹ́ bọ́lẹ̀ láti inú ọkọ̀ ojú omi. Ibi tó ti ń bọ́lẹ̀ láti inú ọkọ̀ ojú omi, bí ẹsẹ̀ ọmọ yìí ṣe ré nìyẹn, ló bá bọ́ sínú omi. Ló bá bọ́ sínú agbalagbalúgbú omi. Kí ni mò ń sọ nípa rẹ̀? Ogun Adonibẹ́sẹ̀kì. Ogun Adonibẹ́sẹ̀kì jẹ́ ogun tí ń fi ní ṣẹ̀sín. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìyá yìí kò kúrò létí odò yẹn nítorí ó ń wá ọmọ ẹ̀. Ọmọ yẹn tó bọ́ sínú omi yẹn, wọ́n rí ọmọ yẹn gbé jáde, wọ́n rí òkú ẹ̀ gbé jáde, wọ́n rí alààyè ẹ̀ gbé jáde. Nínú omi yẹn ni ọmọ yẹn ṣègbé sí. Nítorí ọmọ yẹn jẹ́ gbòógì, ó jẹ́ gbòógì pàtàkì nínú ayé ìyá yẹn. Ó sọ ìyá yẹn dìdàkudà. Ọmọ yẹn bí àtàpàkò ló jẹ́ fún ìyá yẹn, nítorí ó wúlò fún ìyá yẹn. Ọmọ tí ìyá ń wojú ni, ọmọ kan ṣoṣoṣoṣo tí ìyá yẹn bí nìyẹn. Ó sọ ìyá yẹn sínú ìbànújẹ́ ayérayé. Tó jẹ́ pé ìyá yẹn tó bá ti jí làárọ̀, tó bá ti wá, á wá sí etí odò yẹn, á máa gbọ́n omi, á máa gbọ́n omi. Tó bá wá sọ pé ìyá kí lẹ̀ ń ṣe, á ní ọmọ òun tó já sínú omi ni, òun lòun wà, òun lòun gbọ́n mi. Tóun bá ti gbọ́n mi, tó bá gbẹ, òun mọ̀ pé òun máa rí ọmọ òun. Ọmọ òun wà nínú omi yìí, òun lòun wà lójoojúmọ́ ayé yìí. Ó máa wá sídìí omi yẹn ni, ó máa máa gbọ́n nítorí pé ó ń wá ọmọ ẹ̀. Àtàǹpàkò tó jẹ́ ohun tó ṣe pàtàkì sí, ó ti bómi lọ. Ogun Adonibẹ́sẹ̀kì nìyẹn. Ohun tó ṣe pàtàkì, tó ṣe gbòógì, á sì gbà lọ́wọ́ ènìyàn, á wá sọ ẹni yẹn dìdàkudà, máa so taraba. Ogun Adonibẹ́sẹ̀kì nìyẹn. Ogun tó fi ní ṣẹlẹ́yà, ìyá yẹn wá dẹlẹ́yà lójoojúmọ́, á wá wá sétí odò, á máa gbọ́n mi. Ó sọ ìyá yẹn dẹni ẹlẹ́yà. Ogun Adonibẹ́sẹ̀kì, ogun tó jẹ́ wípé ojú ló fi rí, ètè ẹ ò ní bá ní. Ogun ojú ló fi rí, ètè ẹ ò ní bá ní. Ogun ni ogun Adonibẹ́sẹ̀kì. Àbí kílẹ̀ ní nígbà tí wọ́n gbóúnjẹ lẹ̀, wọ́n ti gé àtàpàkò kúrò, ẹ wá ní kẹ́ni yẹn máa jẹun. Ó máa fojú rí oúnjẹ yẹn, ṣùgbọ́n báwo ló ṣe fẹ́ fi ọwọ́ yẹn mú oúnjẹ yẹn lọ sẹ́nu? Kò ṣeé ṣe, nítorí àtàpàkò tó yẹ kó ràn án lọ́wọ́ láti mú oúnjẹ lọ sẹ́nu, ó ti gé kúrò. Ogun Adonibẹ́sẹ̀kì nìyẹn. Ó tún jẹ́ kí n rántí ìtàn obìnrin kan náà. Ọmọ ẹ̀ yẹn ti wà ní ìlú Britain. Ó wà nílùú Britain. Ló ti ń sọ fún ìyá ẹ̀ pé òun bọ̀ wá ṣe ìyàwó, òun fẹ́ wá ṣe ìyàwó, òun máa mú ìyàwó òun wálé, wọ́n wá ṣe ìyàwó. Ìyá wa ń retí pé kí ọmọ mú ìyàwó wálé kí wọ́n wá ṣe ìyàwó. Ọjọ́ tí ó ń retí pé ọmọ yẹn máa wá ṣe ìyàwó nílé, ọjọ́ yẹn ni wọ́n sọ fún ìyá yẹn pé ẹni tí ó gba ọmọ yẹn sílé, òyìnbó nìyẹn. Ó sì lọ yan, ó lọ yàn ìbọn pa. Ó lọ yan ìbọn pa ọmọ ìyá yẹn. Ọmọ tó jẹ́ àtàpàkò ìyá yẹn, ojú ọ̀tún ìyá yẹn. Ó lọ yan ìbọn pa ọmọ yẹn, ó sì pa ọmọ yẹn mọ́lé. Àtìgbà yẹn, orí ìyá yẹn dàrú. Orí ìyá yẹn ó dàrú. Ìyá ṣe wàhálà, ṣùgbọ́n kò jẹ nínú wàhálà yẹn. Kò jẹ nínú wàhálà yẹn. Torí pé òun gan báyìí ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà. Kò rí jẹ nínú ìdààmú tó ṣe, nínú wàhálà tó ṣe. Ogun ojú ló fi rí, ètè ò ní ìbáni. Òun ni ogun Adonibẹ́sẹ̀kì. Ogun Adonibẹ́sẹ̀kì. Ogun ojú ló fi rí, ètè ò ní ìbá. Ogun Adonibẹ́sẹ̀kì. Ogun tí ń jẹ́ kí ènìyàn máa rá ilẹ̀ mú, tó ń sọ ènìyàn di yẹpẹrẹ, ó ń sọ ènìyàn dìdàkudà. Fún àpẹẹrẹ, mo gbọ́ ìtàn yìí ni. Wọ́n ní ọkùnrin yìí pé olùṣọ́ àgùntàn ni ní orí òkè kan tí ó ní orúkọ tí ó lókìkí. Wọ́n ní olùṣọ́ àgùntàn yìí tó bá ti gbàdúrà fún àwọn ènìyàn, ara àwọn ènìyàn yẹn á yá.
Àwọn ènìyàn wá ní, "Ah, Ọlọ́run lo ọkùnrin yìí lórí òkè yìí o." Tó bá ti wá ń bọ̀, wọ́n á wá mú ẹ̀bùn fún pé, "Ẹ gbà o, ẹ gbà o, wòlíì, ẹ ṣé o, àdúrà tẹ́ ẹ gbà fún wa nígbà báyìí báyìí, Ọlọ́run ti gbọ́ o, ogun yẹn ti ṣẹ́ o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run." Wọ́n wá fún ní nǹkan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ogun Adonibésèkì yìí dìde sí wòlíì yìí, ó sì ya wèrè. Nígbà tó wá ya wèrè tán, wọ́n wá dè mọ́ ẹnu orí òkè. Gbogbo àwọn tó ti gbàdúrà fún, gbogbo àwọn tó ti gbàdúrà fún tí wọ́n ti rí ìwòsàn, tí wọ́n ti rí ìgbàlà, gbogbo wọn tó bá ti wá ń bọ̀ lórí òkè, wọ́n á wá bá ń bi tó wà pé, "Ah, wòlíì tó gbàdúrà fún wa leléyìí, ó ti ya wèrè." Ẹ rí pé ogun afiniṣẹlẹ́yà ni. Ẹni tó ti ń lé ẹ̀mí ìwèrè jáde lára àwọn ènìyàn, ó wá di ẹni tí wọ́n de òun náà mọ́lẹ̀. Ogun Adonibésèkì, ogun Adonibésèkì, ogun tí ń sọ ní di ẹlẹ́, ó ń fi ní ṣẹlẹ́yà, ogun tí ń fi ní ṣẹlẹ́yà tó ń sọ ní di ẹni yẹpẹrẹ ní ogun Adonibésèkì. Ogun búburú ni, ogun tí ò dáa ni. Ẹ máa rí odidi graduate. Ogun Adonibésèkì ni mò ń sọ nípa rẹ̀ yìí o. Á gbé certificate lọ́wọ́, ó máa ní masters, ó máa ní doctorate pẹ̀lú certificate yẹn. Nígbà tó bá débi tó ti fẹ́ gbaṣẹ́, wọ́n á sọ fún pé, "Ah, nǹkan tẹ́ gbé dání yìí ti pọ̀ ju iṣẹ́ tá a fẹ́ fún yín bí lọ. Àwa ò ní qualification yìí, ó ti pọ̀ ju iṣẹ́ tá a ní bí báyìí lọ. Ah, iṣẹ́ tá a ní bí, bóyá security, bóyá messenger, bóyá kinní kan." Ah, ìyẹn náà wá ní ẹ, ok, kí ló ń fẹ́ ṣe? Kí ló ń fẹ́ ṣe? Jẹ́ kó ń pa certificate yẹn tì sẹ́gbẹ̀ẹ́, kóun tiẹ̀ lè máa rí ọwọ́ mú lọ sẹ́nu, kóun lè máa rí oúnjẹ jẹ. Ó dáa, jẹ́ kóun wá máa ṣiṣẹ́ security, kóun wá máa ṣiṣẹ́ messenger. Ah, ogun Adonibésèkì nìyẹn. Á sọ èèyàn di ẹni yẹpẹrẹ. Ẹni tó jẹ́ wípé ó yẹ kó dúró, ẹni tó jẹ́ wípé ọba ní, á sọ di yẹpẹrẹ, á sọ di ènìyàn gbàǹtú ẹ̀yọ̀. Á sọ di ènìyàn gbàǹtú ẹ̀yọ̀, èèyàn ṣáṣákálá. Ah, ẹ wò ó, ogun Adonibésèkì kò ń ṣe ogun tó yẹ kéèyàn gbà láàyè nínú ayé ènìyàn. Ó yẹ kí ènìyàn máa gbàdúrà gidi, nítorí ogun Adonibésèkì kò sẹ́ni tí ò lè dìde sí. Kódà àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn ọlọ́rọ̀ ló dìde sí. Ó jẹ́ kí n tún rántí ìtàn ọkùnrin kan. Ọkùnrin yẹn, ó ti ní iléeṣẹ́ ńlá, ó ní iléeṣẹ́ ńlá, ó ń fi ọkọ̀ tọrọ, ó ní àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́. Ṣùgbọ́n nígbà tí ogun dìde sí, gbogbo iléeṣẹ́ tó ní ló tà. Ó ta iléeṣẹ́, ó wá di ẹni tó jẹ́ pé òun àti ìyá ẹ̀ náà jọ ń gbé, ó ń gbé lọ́dọ̀ ìyá ẹ̀. Ẹni tó wá jẹ́ àbúrò sí ìyẹn ló wá ń fún lówó oúnjẹ. Ah, ogun Adonibésèkì ni. Ogun Adonibésèkì ló máa ń sọ ènìyàn dìdàkudà, á sọ ènìyàn di ẹni yẹpẹrẹ. Ẹni tó ti wà níbi ọlá rí, ẹni tó ti wà lórí àga ògo, á yí àga ògo oníjẹ, àwa sọ di ẹni yẹpẹrẹ. Ẹ̀bẹ́ rí ọba Adonibésèkì, ó mú àwọn ọba, àwọn ògúnnágbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín, ó mú wọn, ó wá gé, ó gé àtàpàkò wọn, àtàpàkò ọwọ́ méjèèjì ó gé, àtàpàkò ẹsẹ̀ ó gé, ó wá dà wọ́n sílẹ̀ bí ẹni dẹran sílẹ̀, wípé kán máa fi ọwọ́, kán máa fi sa oúnjẹ jẹ. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé àtàpàkò sí ọwọ́ ti dàpọ́là igi, ẹ̀rí ọwọ́ dàbí, ó dàbí amúga. Nígbà tí ò bá ti sí àtàpàkò ńbẹ̀, ọwọ́ á dàbí amúga. Ó ní kí ni ọwọ́ ilé ìfẹ́ mú láìsí ìrànlọ́wọ́ àtàpàkò? Ah, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ogun Adonibésèkì, ogun Adonibésèkì tó dìde sí ayé mi, dìde sí ọmọ mi, dìde sí ẹbí mi, Ọlọ́run bá mi fi ṣòfò dànù. Ẹ̀mí mímọ́ fi ṣòfò dànù. Ìwọ ogun Adonibésèkì nínú ayé mi, nínú ayé ọmọ mi, Ọlọ́run alágbára bá mi fi ṣòfò dànù. Ẹ jẹ́ á gbàdúrà yìí dáadáa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ogun Adonibésèkì tó dìde sí mèmí ọmọ ológo, lórúkọ Jésù, ọ̀run ẹ fi ṣòfò dànù. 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 Ẹ̀mí mímọ́ fi ṣòfò dànù. Ogun Adonibésèkì nínú ayé mi, láyé ọmọ mi, láyé ọkọ mi, ọ̀run fi ṣòfò dànù. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé bàbá mi, bàbá mi, gbogbo ogun Adonibésèkì tó fẹ́ kí ọmọ ológo mi kí ó máa rálẹ̀ mú, ogun Adonibésèkì tó fẹ́ kí ọmọ ológo mi kí ó máa salẹ̀ jẹ́, ogun Adonibésèkì tó fẹ́ kí ọmọ ológo mi kí ó di ìdàkudà, ọ̀run bá mi wéèsì wọn dànù. Ọ̀run wéèsì wọn dànù. Ọ̀run wéèsì wọn dànù. Ogun Adonibésèkì níbi iṣẹ́ mi, ní àdúgbò tí mo ń gbé, níbi tí mo ti ń tajà, níbi okòwò mi, nílé ìyá, nílé bàbá mi, Níbi tí mo ti fọ́kọ, ìwọ ogun Adoni Bẹ́sẹ̀kì, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀run fi ọ́ ṣòfò dànù, ọ̀run fi ọ́ ṣòfò dànù, ọ̀run fi ọ́ ṣòfò dànù, ọ̀run fi ọ́ ṣòfò dànù. Ogun Adoni Bẹ́sẹ̀kì tó ń dúró dè mí ní ìkórìtà ìṣerere mi, ní ìkórìtà àlùyọ mi, lórí àga ògo mi, mo fún èsì ẹ̀ dànù lónìí lórúkọ Jésù. Mo fi ọ́ ṣòfò dànù, mo fi ọ́ ṣòfò dànù, mo fi ọ́ ṣòfò dànù. Jésù Olúwa wa, àmín. Ẹ jọ̀wọ́, ní gbogbo ìgbà ẹ jẹ́ kí a máa fi ogun Adoni Bẹ́sẹ̀kì, ẹ jẹ́ kí a máa fi bú ní ìrìn àjò wa láyé, níbikíbi tí a bá lọ, níbikíbi tí a bá dé, níbikíbi tí a bá wà. Ọ̀run yóò ràn wá lọ́wọ́. Gbogbo ogun Adoni Bẹ́sẹ̀kì lórí ayé wa, lórí ọmọ wa, lórí ògo wa, lórí ìgbéyàwó wa, lórí iṣẹ́ wa, ọ̀run á fi wọ́n ṣòfò dànù lórúkọ Jésù. Wọn ò ní rọ́wọ́ mú lórí ayé yín, wọn ò ní rọ́wọ́ mú lórí ayé mi náà. Olúwabùkọ́lá Aya kó ní orúkọ mi tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, ayé ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere lórí ètò Kò Sí Mìmì lénìí. Ẹ ṣé ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, iná ò ní tówó yín. Ẹ̀yin tẹ̀ ń subscribe lórí YouTube channel wa, ẹ̀ ní wọ́wọ́ tí o lókè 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 lẹ́ẹ̀ ò máa lọ. Nígbà tí a ó tún pàdé ní ìgbà mìíràn, ó dàbọ̀.